Audio Jungle.
Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ ló ń dé sí etí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àpapọ̀ náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ẹnìkan tó jẹ́ gbajúgbajà agbẹjọ́rò lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti gbè sí ẹ̀yìn Ààrẹ Bọ́lá Ahmed Tinubu látàrí bó ṣe ṣe àìgbọràn sí ìgbìmọ̀ àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà. Bákan náà ni èèyàn kan ti gba ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà láti dẹ́kun alákòóso fún olúùlú ilẹ̀ wa Àbújá lórí ọ̀rọ̀ làásìgbò tó ń lọ ní ìpínlẹ̀ Rivers. Gómìnà kan ní ìpínlẹ̀ kan lórílẹ̀-èdè Nàìjíríà ló ti gba àwọn alága ìjọba ìbílẹ̀ lámọ̀ràn láti ṣe àmúlò owó tí ń wọlé sí àpò wọn lọ́nà tó dára. Arákùnrin kan ni wọ́n ti sọ di mímọ̀ wípé ó ti gba ẹ̀mí ara rẹ̀ látàrí bó ṣe mu oògùn apakòkòrò kan tí gbogbo èèyàn mọ̀ sí sniper. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti sọ di mímọ̀ wípé àyẹ̀wò òkú akẹ́kọ̀ọ́ èyí tí wọ́n nà tí ó fi jáde kúrò láyé ló ti jáde. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù iwájú fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles Ademola Lookman ló ti sọ ohun tí ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles lè fi ṣe àṣeyọrí. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ẹni tí ń ṣe gbajúgbajà agbẹjọ́rò kan lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Malcolm Imirobo, òun ló ti ṣe àtìlẹ́yìn fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí ìgbésẹ̀ àbádòfin àtúnṣe owó orí lórílẹ̀‐èdè Nàìjíríà. Agbẹjọ́rò yìí òun ló sọ ọ̀rọ̀ yìí di mímọ̀ nínú àtẹ̀jáde tó fi léde lálẹ́ ọjọ́ Ẹtì Friday àná lójú òpó ìkànnì abẹ́yẹfò Twitter X rẹ̀. Ó sọ nínú àtẹ̀jáde náà wípé a kò gbọ́dọ̀ máa rìn lọ́wájú rìn bọ̀ sẹ́yìn lórí ọ̀rọ̀ àtúnṣe àbádòfin èyí tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu gbé sí iwájú àwọn ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí àwọn ìgbìmọ̀ àgbà tí ń rí sí ètò ọrọ̀ ajé NEC tó kún fún àwọn gómìnà ni wọ́n ti rọ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti jáwọ́ lórí àbádòfin náà, èyí tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ di mímọ̀ pé ìgbésẹ̀ náà ló yẹ fún àyẹ̀wò láti ọ̀dọ̀ àwọn aṣòfin àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà. Bákan náà, eléyìí ló wáyé lẹ́yìn tí àwọn gómìnà gómìnà láti apá àríwá orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n kọ àbádòfin náà. Ní báyìí, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni ó ti kọ̀ láti gbọ́ ọ̀rọ̀ àmọ̀ràn àjọ NEC láti gbé ìgbésẹ̀ tirẹ̀ wípé àbádòfin yìí ó gbọ́dọ̀ dé ọ̀dọ̀ àwọn ọmọ ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà. Ìmíròbò, ẹni tó wá sọ tirẹ̀ lórí ọ̀rọ̀ náà, ó ní lásìkò yìí ló yẹ fún ìgbésẹ̀ náà, wípé bí ẹ kò bá gbàgbé ni pé ó ti pẹ́ tí àwọn apá àríwá tí wọ́n ti ń ja àwọn ènìyàn ní gúúsù lólè látàrí àwọn òfin kan tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó wá sọ di mímọ̀ lákòótán ní pé òun ṣe àtìlẹ́yìn fún àtúnṣe àbádòfin yìí torí pé yóò ṣe àwọn àtúnṣe kan nípa ti pínpín àwọn owó orí lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹnìkan tó jẹ́ ajìjàgbara fún àwọn ènìyàn tó tún jẹ́ agbẹjọ́rò, Madubuachi Adam, òun ni ó ti ké sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti dẹ́kun ẹni tí ń ṣe alákòóso fún olúùlú ilẹ̀ wa Àbújá, Nyesom Wike, láti máa sọ iná sí ìpínlẹ̀ Rivers látàrí àwọn làásìgbò òṣèlú èyí tó ń lọ lápàbẹ̀. Idam, ẹni tí ó rọ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti má fi àyè gba Nyesom Wike àti àwọn ènìyàn rẹ̀ láti dàbàrú àwọn nǹkan ní ìpínlẹ̀ Rivers tó fi mọ́ ṣíṣe ìdádúró àwọn owó tó tọ́ sí ìpínlẹ̀ náà, ní gẹ́gẹ́ bí eléyìí ti ṣe wáyé nígbà kan rí lábẹ́ ìṣèjọba ààrẹ àná Olúṣẹ́gun Ọbásanjọ́. Ó wá sọ di mímọ̀ pé bó tilẹ̀ jẹ́ pé ilé ẹjọ́ gíga tó fìdí kalẹ̀ sí ìlú Àbújá ni wọ́n ti bá wọn dá sí ọ̀rọ̀ náà, ṣùgbọ́n ó dàbí wípé ọ̀rọ̀ náà kò tí ì tán nílẹ̀ látàrí wípé gómìnà Siminalayi Fubara, ẹni tí ń ṣe gómìnà.
Lọ́wọ́ yìí ní ìpínlẹ̀ Rivers àti àwọn èèyàn rẹ̀ ni wọn kò fara mọ́ ìdájọ́ ilé ẹjọ́ gíga náà. Nínú àtẹ̀jáde tí agbẹjọ́rò àgbà yìí wá fi lélẹ̀, ó ní àsìkò ti tó báyìí láti rọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu kí ó ṣe bẹ́ẹ̀ dá ẹni tí ń ṣe alákòóso fún olúùlú ilẹ̀ wa lọ́wọ́ kọ́ nípa ti sísọná sí ìpínlẹ̀ Rivers. Ẹni tí ń ṣe gómìnà ìpínlẹ̀ Kaduna, Uba Sani, ló ti gba àwọn alága ìjọba ìbílẹ̀ tí wọ́n ṣẹ̀ dìbò yàn lámọ̀ràn láti rí pé wọ́n ṣe ojúṣe wọn nípa ti ìṣèjọba àwarawa àti ṣíṣe pínpín àwọn owó èyí tí ó ń wọlé sí àpò wọn lọ́nà tí ó tọ́, kí wọ́n sì má fi ti ẹ̀yà àbí ẹ̀sìn kan ṣe nípa ti ìṣe wọn nínú ìṣèjọba tí wọ́n ṣẹ̀ fẹ́ gùn lé ní ìpínlẹ̀ Benue. Gómìnà yìí ló sọ ọ̀rọ̀ yìí di mímọ̀ níbi tí wọ́n ti ń ṣe ayẹyẹ ìbúra wọlé fún àwọn alága ìjọba ìbílẹ̀ wọ̀nyí lọ́jọ́ Ẹtì Friday. Níbẹ̀ ló ti tẹ̀ mọ́ wọn létí wípé wọ́n gbọ́dọ̀ ṣí owó ìlú ná, kí wọ́n sì rí i pé wọ́n jẹ́ olótìtọ́ sí àwọn ará ìlú. Bákan náà ló rán wọn létí wípé ipò tí wọ́n dé yìí, ó jẹ́ ipò tí àwọn èèyàn rò wípé wọn yóò ṣe dáadáa níbẹ̀ nípa ti ètò ìṣúná owó orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ló sọ di mímọ̀ pé wọ́n gbọ́dọ̀ tán gbogbo àwọn ìṣòro láti ẹsẹ̀ kùkú dé ibi tó yẹ kí wọ́n tán dé. Ẹnìkan tí orúkọ rẹ̀ kò tíì di mímọ̀ báyìí, ẹni ọdún 68, ni ó ti fi ọwọ́ ara rẹ̀ gba ẹ̀mí ara rẹ̀ ní agbègbè kan tí wọ́n pè ní Ìgbòròwò Òdìgbò, ìjọba ìbílẹ̀ Òdìgbò ní ìpínlẹ̀ Ondo, lẹ́yìn tí ó gbé oògùn apakòkòrò kan èyí tí wọ́n pè ní sniper jẹ. Wọ́n ní òkú arákùnrin yìí òun ni wọ́n rí lẹ́yìn ìwádìí ni wọ́n ṣe àwárí pé orúkọ rẹ̀ ń jẹ́ Bámidélé Ọmọláyọ̀, ní ẹni tí wọ́n ṣe àwárí òkú rẹ̀ kí wọ́n tó ké gbàjarè síta. Gẹ́gẹ́ bí ìròyìn ti ṣe wá fi léde, wọ́n ní arákùnrin yìí ló gba ẹ̀mí ara rẹ̀ lẹ́yìn tí ó ní ọ̀rọ̀ àríyànjiyàn pẹ̀lú àwọn mọ̀lẹ́bí rẹ̀, tí wọ́n sì dúnkokò ikú àti àwọn nǹkan mọ́ arákùnrin yìí. Ẹnìkan náà ló tún sọ di mímọ̀ fún àwọn oníròyìn wípé kí olóògbé yìí tó jáde kúrò láyé ni ó jẹ́ ẹni tí kì í fa wàhálà, tí yóò sì máa ń bá tirẹ̀ lọ, àti wípé àwọn fura sí pé ọ̀rọ̀ ilẹ̀ ló mú ọ̀rọ̀ àríyànjiyàn náà wá tí arákùnrin yìí fi gbìyànjú láti gba ẹ̀mí ara rẹ̀. Lásìkò tí wọ́n kàn sí iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ondo, agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo, Fúnmiláyọ̀ Ọdúnlámì, ẹni tó fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀, tó sì sọ di mímọ̀ pé iṣẹ́ ìwádìí ló ti bẹ̀rẹ̀ lóní pẹrẹwu láti mọ kúlẹ̀kúlẹ̀ ìdí tí arákùnrin yìí ṣe gba ẹ̀mí ara rẹ̀. Alábòójútó, ẹni tí ń ṣe alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn, Abíọ́dún Alámùtú, òun ni ó ti sọ di mímọ̀ wípé àyẹ̀wò òkú autopsy ti akẹ́kọ̀ọ́ Monday Àríjò ni wọ́n ti parí iṣẹ́ lé lórí tí ó sì ti jáde, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi léde lọ́jọ́ Ẹtì Friday àná. Bí ẹ kò bá gbàgbé pé akẹ́kọ̀ọ́ Àríjò yìí òun ló jáde kúrò láyé ní ilé ìwòsàn tìjọba àpapọ̀ tó wà ní ìlú Abẹ́òkúta, FMC, lẹ́yìn tí wọ́n nà án ní pankẹ́rẹ́ èyí tí ó lé ní 24, tí ó sì ṣe ìjìyà ẹ̀ṣẹ̀ kan tí wọ́n pè ní frog jump èyí tí ó lé ní 162 gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi ìjìyà náà jẹ́ kí ó tó di èrò ilé ìwòsàn. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ pé akẹ́kọ̀ọ́ yìí òun ló jẹ́ akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ girama kan tí wọ́n pè ní Ọbádà Grammar School tó wà ní ìjọba ìbílẹ̀ Ìmẹ̀kọ Àfọ̀n. Wọ́n ní eléyìí ni ó fi di èrò ilé ìwòsàn lẹ́yìn tí olùkọ́ náà fi ìyà tó tọ́ jẹ ni wọ́n fi wá sọ di mímọ̀ pé ọ̀rọ̀ náà ti dé iléeṣẹ́ ọlọ́pàá, tí wọ́n sì ti ní kí olùkọ́ náà kí ó máa lọ ilé rẹ̀ nígbà tí wọ́n ti ilẹ̀kùn ilé ẹ̀kọ́ náà nígbà tí iṣẹ́ ìwádìí ń lọ lọ́wọ́. Ẹni tí í ṣe alábòójútó fún ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ ní ìpínlẹ̀ Ògùn, Àbáyọ̀mí Àrígbábú, lásìkò ìbẹ̀wò ìbánikẹ́dùn sí mọ̀lẹ́bí náà lọ́jọ́ Ìṣẹ́gun Tuesday àárín ọ̀sẹ̀ yìí ló ti sọ di mímọ̀ pé gbogbo ìgbésẹ̀ nípa ti iṣẹ́ ìwádìí ni àwọn yóò gbé lórí ìṣẹ̀lẹ̀ náà. Ẹni tí wọ́n ń ṣe alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá Alámùtú ló ti wá sọ di mímọ̀ ní ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá tó wà ní Eléwéẹran lánàá ní pé ní báyìí tí àyẹ̀wò òkú akẹ́kọ̀ọ́ ọkùnrin náà ti jáde, àwọn ti yọ̀ǹda òkú ọmọ náà fún ayẹyẹ ìsìnkú rẹ̀. Lákòótán, agbábọ́ọ̀lù ọwọ́ iwájú fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles tí a mọ̀ sí Adémọ́lá Lookman ló ti tẹ́ ẹnu mọ́ ọ̀rọ̀ wípé ó ṣe pàtàkì fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles láti máa ṣe dáadáa tí wọ́n bá fẹ́ jẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù pàtàkì ní ilẹ̀ adúláwọ̀. Bí ẹ kò bá gbàgbé pé ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ni wọn kò tí tọ́ ìyàwó níbi ìdíje kòmẹ́sẹ̀yọ fún ti ìdíje Africa Cup of Nations ti ilẹ̀ adúláwọ̀ tí yóò máa wáyé ní ọdún 2025, níbi tí wọ́n ti ṣe àṣeyọrí mẹ́ta tí wọ́n sì gbá ọ̀mì ayò ẹyọ kọ̀ọ̀kan níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kan. Eléyìí ló jẹ́ kí Adémọ́lá Lookman wá sọ di mímọ̀ pé àwọn kò tí ì ṣe dáadáa tó nípa ti bó ṣe yẹ kí àwọn máa ṣe ní ilẹ̀ adúláwọ̀ gẹ́gẹ́ bí ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles. Ó ní bí ẹ kò bá gbàgbé pé lára ṣíṣe dáadáa yìí ni àwọn fi mú ipò kejì níbi ìdíje AFCON èyí tí ó wáyé lórílẹ̀‐èdè Ivory Coast ní ọdún tí ó kọjá. Bí ó ti mọ rèé fún ìròyìn àpapọ̀ láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ gbọ́ kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni wọ́n ti ṣe àtìlẹ́yìn fún látàrí bó ṣe kọ etí ikún sí ọ̀rọ̀ àmọ̀ràn àwọn ìgbìmọ̀ àgbà lórí àtúnṣe owó orí. Agbẹjọ́rò tí ń jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn ló ti ké sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti tètè dá ẹni tí ń ṣe alákòóso fún olúùlú ilẹ̀ wa Nyesom Wike lọ́wọ́ kọ́ láti má sọ iná sí ìpínlẹ̀ Rivers. Ẹni tí ń ṣe gómìnà ìpínlẹ̀ Benue ló ti rọ àwọn alága ìjọba ìbílẹ̀ láti ṣe àmúlò owó tí yóò máa dé sí àpò wọn lọ́nà tí ó yẹ. Arákùnrin kan ẹni ọdún 68 ni wọ́n ti sọ di mímọ̀ wípé ó ti fi ọwọ́ ara rẹ̀ gba ẹ̀mí ara rẹ̀ ní ìpínlẹ̀ Ondo. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti sọ di mímọ̀ wípé àyẹ̀wò òkú akẹ́kọ̀ọ́ èyí tí wọ́n fi ìyà jẹ tó fi gbabẹ̀ jáde sí ọ̀run àrèmábọ̀ ni ó ti jáde. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù ọwọ́ iwájú fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles Adémọ́lá Lookman ló ti sọ ìdí pàtàkì tí ó yẹ kí ikọ̀ Super Eagles fi máa ṣe àṣeyọrí ní gbogbo ìgbà. Bí ó ti mọ rèé fún ìròyìn àpapọ̀ láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àpapọ̀ náà wá sí etí gbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wá, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa làwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
Audio Jungle.